Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí kan tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. A ti ṣetán láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì àyàfi tí ìjọba Nàìjíríà bá bẹ àwọn òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná. Àwọn òṣìṣẹ́ elétò mọ̀nàmọ́ná ti iléeṣẹ́ tó mójútó pípèsè iná mọ̀nàmọ́ná wọ́n ní kí wọ́n dá adarí àjọ náà dúró. Láti àná ni àwọn òṣìṣẹ́ elétò mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà àti àpapọ̀ ọmọ ẹgbẹ́ wọn tí a mọ̀ sí Senior Staff Association of Electricity tí kò sì sí pẹ̀lú ìjọba àti akẹgbẹ́ wọn ìyẹn Allium Complex SSAEAS ti ẹnu ọ̀nà àjọ tó mójútó pípèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí, Transmission Company of Nigeria (TCN), látàrí èdè-àìyedè tó wáyé láàárín wọn. Àwọn òṣìṣẹ́ náà fi ẹ̀hónú hàn lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú àjọ rẹ̀ tí wọ́n sì ké pè kí wọ́n yọ ọ̀gá àgbà àjọ TMC Usman Muhammadu. Àwọn òṣìṣẹ́ náà tún fi ẹ̀sùn kan Muhammadu pé ó ń gbè lẹ́yìn ìjọba. Àwọn òṣìṣẹ́ ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì wọn nípa títí ẹnu ọ̀nà ilé-iṣẹ́ náà pa tí wọn kò sì jẹ́ kí àwọn òṣìṣẹ́ ráàyè wọlé sí ilé-iṣẹ́ náà. Lára nǹkan tí àwọn òṣìṣẹ́ náà tún béèrè fún ni mímú àdéhùn ọdún 2016 tí wọ́n fẹnukò sí ní èyí tó sì ṣe pẹ̀lú àtúnṣe owó oṣù àwọn òṣìṣẹ́ náà àti ìgbéga fún àwọn tó wà lẹ́tọ̀ọ́ sí i.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.